Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Where is this guy?
Freedom! I say army go shoot us tire, police go beat us tire.
Forever.
Aṣíwájú ni president wa. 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 The Supremo Swagger. The Supremo Swagger. The Supremo Swagger. Fakibu Yakata. Yakata. I want to say. I want to talk. I want to yarn. I want to sorrow. I want to do. I want to appreciate. Appreciate. I want to go. Aluta. Aluta.
Asiwaju Bola Tinubu, shugaban Yarbawa gaba daya. Oshe gongon Omo Yoba. E Tinubu a yamma sallama jagoran Yarbawa daya. Oshe gongon Omo Yoba. Ahmad Bola ya yi kokari lokacinsa da tarin dukiya. Oshe gongon Omo Yoba. Lagos, Ogun, Ondo, Oyo, Osun, Ekiti duk gaba daya. Oshe gongon Omo Yoba. Yemi Osinbajo na ciki yana kishin mai gaskiya. Oshe gongon Omo Yoba. Galaya Muhammad na ciki mai baki bashi da wariya. Oshe gongon Omo Yoba. Ibikunle Amosun na ciki, Kayode Fayemi na ciki. Oshe gongon Omo Yoba. Ambode shi ma yana ciki, Isiyaka Ajimobi aka. Fashola kayo kokari garkuwan Tinubu baka faɗi ba. Oshe gongon Omo Yoba. Gwamnan Lagos mun gaida kai a yakin nan kai kai gaban. Oshe gongon Omo Yoba. Ga Abdulrauf gwamnan Osun Arẹ́gbẹ́ṣọlá ban bar shi ba. Oshe gongon Omo Yoba. Kun taimaki 'yan Najeriya. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run má bà mí nú jẹ́. Má má jẹ́ ń bá mùsíbà pàdé. Ọlọ́run má bà mí nú jẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ìwọ Ọlọ́run ló máa ìwọ. Ọlọ́run tún ṣe yí mo tún bẹ́. Ọlọ́run kò tì mí nínú. Ọlọ́run kò tì mí nínú. Alíkì ọmọ ìṣọ́ni ìjìgbẹ́. Ọlọ́run kò tì mí nínú. Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi ku godiya, shugaban jama'ar Najeriya.
Jama'a barkanmu da arziki, bana dai PDP ta tafi. Buhari ya nemi muku godiya, shugaban mulkin Najeriya.
Bana mun yi wa Malfa jana'iza na Madina.
Ayọ̀wòrán ṣọ́kà tí yọ̀wọ̀ ajá o. Ilé ayé, ilé ayé fàájì ni o. Ọba ìláyé tó ṣe sánmọ́ tí ó yá. Ó màmá ní jẹ́, ó màmá ní jẹ́ rú ó bẹ̀ dá o. Yo yo yo, yo yo yo, yo yo yo, yo yo yo.
Àtàrà ṣàṣà ó tilẹ̀. Ó ṣe mọ́ látọ̀nà láwùjọ ọláyàpá. Ẹsẹ̀ yan mi ra tata, èmi tó lè kọ́ lẹ́nu, ìgbà rọdún rọdún kan ní. Olúwabùsọ́lá ṣàmúbàrò di ẹni rẹ̀. Yes, sir. Abíọ́dún, ọdún làwọn mi èèyàn mi ra tata. Torí ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Ìjà alára ò tán bọ̀rọ̀, à ń jù wọ́n ò ṣe wí lẹ́jọ́. Ọdẹ tó ń ṣọ́ Ẹlẹ́dùmarè, orí ẹ̀dùn ló máa kú sí. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ìṣẹ́ ìṣẹ́ yẹ kẹ́yẹ máa fò lójú ọ̀run. Ìṣẹ́ ìṣẹ́kù kẹ́kù máa rìn nínú igbó. Ìṣẹ́ ìṣẹ́já kẹjá máa wẹ̀ nínú ibú. Igi nánà dínà mo bẹ̀rẹ̀ mo kọjá. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Mo lọ o, ọ̀tá mi mo lọ o. Ẹ má mi kíyọ̀ mí èèyàn mi rà tata. Fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé, fowó dé. Fowó dé lọ sọ pé ìmọ̀ bá lọ́wọ́, ìmọ̀ bá lọ́wọ́ máa fi lò gbà sára mi o. Àwọn aṣọ tó dáa, máa jẹun tó dáa, máa gbádùn ara mi, máa ṣe fàájì dọ́gba. Bóyá lọ́la, bóyá lọ́la ikú lè dé lójijì. Ẹlẹ́dàkájọ́, ẹlẹ́dàkájọ́ ẹ̀dàgbàgbé àti sùn. Ẹ má mi kíyọ̀ mi ṣá mo máa ròde dáadáa bàbá búsí búsí búsí. Ẹ wò fọwọ́ dèrò tẹni kankan wọn síbí o. Ìsọ.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.